BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Tútù tí gbogbo igi ìdáná tutù gan ni ò jẹ́ ká mọ èyí tá a fi síná níbẹ̀ o. Àìwá mọ èyí tá a fi kùnà gan ni ò wá jẹ́ kí oúnjẹ ọ̀hún tètè wá jiná. Oúnjẹ tí ò wá ètè jiná ńkọ́ ń padà wá mébi pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ebi kò ní jẹ́ ohun tí yóò bẹ̀rẹ̀ sí ní pa wá àtẹ̀yìn ló fi jẹ́ wípé ó pọn dandan fáwọn tó bá wà lókè láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ lákòókò kí nǹkan tó bàjẹ́ pátápátá o. Òní lọ́jọ́ Tuesday, bẹ́ẹ̀ sì rèé òní tó jẹ́ ọjọ́ ìṣẹ́gun. Ẹ wò ó, mò ń gbà ládùúrà wípé lónìí ẹ ó ṣẹ́gun ọ̀tá, bẹ́ẹ̀ ẹ ó ṣẹ́gun odi o. Àmì ẹ ṣe àmì ẹ̀ tún gbé tọ́ ẹ̀mí àti balẹ̀ báyìí sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun Bàbá Yùnkẹ́yùnkẹ́ ti wà pẹ̀lú yín láàárọ̀ tòní. Ẹ jẹ́ kí ṣe kíní ọ̀hún pàápàá. Ẹkún mọ̀ wípé abala lábala òun náà lè tó tiwa. Abala àkọ́kọ́ ló ní ṣe pẹ̀lú mímú àwọn kókó èyí tó wà nínú òye kà fún yín. Ẹlẹ́ẹ̀kejì ga ló ní ṣe pẹ̀lú kíkàwé fún yín lónìsàn. Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́, ohun gan níbẹ̀ láti mú ohun tó ṣẹlẹ̀ wá fún yín láìyájò nínú ìtàn. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀, ohun gan ló ní ṣe pẹ̀lú yíyànná àwọn ìròyìn tá a ti mú kà fún yín o. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ tòní pẹ̀lú àwọn kókó èyí tó wà níbí. Àkọ́kọ́ ìròyìn tó ń bẹ ń bí ló ń pé ẹ wò ó, àwọn ará ìpínlẹ̀ Kano, àwọn ọ̀dọ́ èyí tó ń bẹ lágbègbè náà tínú ń bí lọ́bẹ̀rẹ̀ ní sọ̀kò lu ààrẹ Muhammadu Buhari lẹ́yìn ìgbà tó balẹ̀ sí ìpínlẹ̀ Kano. Ẹ fẹ́ gbọ́ bí kinní ọ̀hún ti wáyé, ẹ ó gbọ́ láàrẹ̀ yìí ń bá àwọn ọ̀dọ́ tínú ń bí ti ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀kò sódìdí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́ kí ló fà á, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ló wà láàárọ̀ tòní o. Èmi ètò bẹ́ẹ̀ bí bákan náà tó pé ààrẹ Muhammadu Buhari ti pé ṣe rí àwọn kan léyìí tó wà láti òkè òkun gan ni wọn ò fẹ́ kẹ́tò bòkú padà dúró digbí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari tó sọ yìí, ẹ gbọ́ dáadáa láàrọ̀ yìí. Èmi ètò bẹ́ẹ̀ bí bákan náà tó ń pé gómìnà tí a mọ̀ sí Ortom ti ń pe ẹ wò ó, báǹkì àpapọ̀ ààrẹ Muhammadu Buhari òun kúnlẹ̀ òun bẹ̀ yín ni ẹ ṣe àfikún iye ìgbà lé ìtọ́ pé àwọn ọmọ Nàìjíríà yóò fi máa ná owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kúrò nílẹ̀ o. Bákan náà, àjọ tí a mọ̀ sí Uriwa, àwọn náà ti padà wá ń sọ̀rọ̀. Wọ́n pé owó náírà tuntun èyí tí ò sí nílẹ̀ lórí Nàìjíríà ó ṣeé ṣe kó padà fa ìdààmú lórí ètò ààbò lórí Nàìjíríà. Ìyẹn náà ń bẹ ń bí láàárọ̀ tòní o. Wọ́n pe ṣẹ̀rí ẹni tí a tún mọ̀ sí Diezani Alison Madueke, ó ti bẹ̀rẹ̀ sí ní sọ fún ìjọba àpapọ̀ wípé ẹ tètè gbẹ́sẹ̀ kúrò lórí nǹkan ní òun, òun ò fẹ́ kẹ́ kó nǹkan òun kẹ́ lọ́tà, òun gangan lòun ní, ìjọba kì í ṣe tìyín. Ẹ wò ó, Diezani Alison Madueke ti padà gbé ìjọba ilé ẹjọ́ lórí nǹkan ní ẹ̀ tó fẹ́ ta o. Ẹ ó gbọ́ dáadáa láàárọ̀ yìí. Bákan náà, wọ́n pé wàhálà bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers lẹ́yìn ìgbà tí àwọn agbanipa kan lọ ṣe ìkọlù sọ́mọ oyè sí ipò gómìnà ní ìpínlẹ̀ náà lábẹ́ ìṣèlú SDP. Ẹ ò gbórúkọ rẹ̀ láàárọ̀ tòní. Èmi ètò bẹ́bí wọ́pẹ́ dàrúdàpọ̀ wáyé ní ìpínlẹ̀ Èkó lẹ́yìn ìgbà táwọn ọmọ gọ̀fẹ́ lọ sí ilé ẹ̀kọ́ kan ṣe ìkọlù sí wọn bẹ́ẹ̀ tí ilé ẹ̀kọ́ náà pa. Wọ́n lé àwọn akẹ́kọ̀ọ́ jáde, wọ́n pé wọn ò fàyè sílẹ̀ fún wọn láti wọ ilé ẹ̀kọ́ lọ bẹ̀rẹ̀ sí ní kàwé ńbẹ̀. Kí làwọn ọlọ́pàá padà wá sọ lórí ọ̀rọ̀ yìí? Ìyẹn gan lè fẹ́ gbọ́ àbí? Ẹ ó gbọ́ Láàárọ̀ yìí, èmi ètò ń bẹ́ ń bí ló ń pe ilé ẹ̀kọ́ kan tí a mọ̀ sí Nìkéde, léyìí tí ó ń bẹ ní ìpínlẹ̀ kan nílẹ̀ yìí, tí ibẹ̀ ní sí sọ kò gbàgbé ọ̀rọ̀. Kódà wọn fàjúrò lórí ọ̀rọ̀ tí nǹkan tí akẹ́kọ̀ọ́bìnrin kan sọ wípé ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ Olódùmarè pẹ̀lú kinní tóun fi ń ṣe yùnkẹ́yùnkẹ́, òun gan lòun fi padà kàwé jáde o. Ọ̀rọ̀ kùgbàkùgbé yìí jáde látẹnu akẹ́kọ̀ọ́ kan ní ìpínlẹ̀ Imo. Ẹ ó gbọ́ dáadáa ohun tó sọ gan tòun ti bí ilé ẹ̀kọ́ ọ̀hún ti padà ṣe fajúro lórí ọ̀rọ̀ náà. Ó dá ìmíì tó bẹ́ẹ̀ bí bákan náà ló pé àwọn kan tí wọ́n jẹ́ òṣìṣẹ́ tí wọ́n sì ń ṣe jẹ́ ìṣẹ́ elétò ààbò lágbègbè kan ni wọ́n ṣàdédé ń bẹ̀rẹ̀ sí ní ṣe yùnkẹ́yùnkẹ́ lóní tipátipá pẹ̀lú arábìnrin kan fúnni di wákàtí bíi 4. Ayé le lóòótọ́. Ẹ jẹ́ lọ sókè lọ́nà tàbálọ̀ tàbábọ̀, ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ sí ní mú náà kà fún yín gan lóní sàn o.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, a ti wà lábala ibi tá a ti mọ ìkà fún yín gan lónìí sàn á sì wà lórí ìkànnì wa Bàbá Gbàgede Ìmọ̀ TV. A wà lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀, ẹ wà pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ ìròyìn náà láàárọ̀ tòní. Àkọ́kọ́ ètò mbẹ́mbẹ́ láàárọ̀ yìí ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó sì ń pé ẹ wá wo bí àwọn ọ̀dọ́ èyí tí ń bí ní ìpínlẹ̀ Kano ti ṣe bẹ̀rẹ̀ sí ní sọ òkúta pẹ̀lú àwọn nǹkan míì lu ọkọ̀ kan lẹ́yìn tó gbé ààrẹ Muhammadu Buhari lókè òfurufú báyìí ní ìpínlẹ̀ náà. Wọ́n pe ṣẹ́rí àwọn ọ̀dọ́ náà ló bẹ̀rẹ̀ sí ní sọ òkúta lu ọkọ̀ òfurufú kan èyí tó gbé ààrẹ Muhammadu Buhari fò lókèlókè ní ìpínlẹ̀ Kano látàrí nǹkan kan tàbí míì. Fọ́nrán ọ̀hún ti padà wà lóde tó ṣe àfihàn bí àwọn ọ̀dọ́ ṣe sún sẹ́yìn pátápátá kúrò lọ́dọ̀ àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò èyí tí wọ́n rí pé wọ́n ń dáàbò bo ààrẹ Muhammadu Buhari. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ òkúta ńláńlá lu ọkọ̀ èyí tó jẹ́kọ̀ òfurufú èyí tó ń fò lókèlókè bí ààrẹ Muhammadu Buhari ní ìpínlẹ̀ náà. Wọ́n pe lọ́gán ní ìgbà tí ààrẹ Muhammadu Buhari ṣàdédé dé ìlú náà lọ́kọ́kọ́ gbọ́kọ̀ náà lọ sí ààfin ọba àlàyé èyí tó wà ní ìpínlẹ̀ Kano yẹn, Emir Aminu Ado Bayero, láti lọ ṣe ẹ̀lẹ́mbẹ̀rún sí bàbá wọn pé àmọ́ lákòókò yìí làwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ sí ní sọ òkúta lu ọkọ̀ òfurufú náà wípé ìwọ ọkọ̀ yìí, àfi dandan kó lulẹ̀ ńbẹ̀, àfi dandan kó bọ́lẹ̀ o. Wọn pé kódà wọ́n tún bẹ̀rẹ̀ sí ní fa wàhálà pẹ̀lú àwọn elétò ààbò, àmọ́ wọ́n tún sẹ́yìn pátápátá fáwọn elétò ààbò náà láti má ṣe fọwọ́ òfin mú wọn bẹ́ẹ̀. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí ààrẹ Muhammadu Buhari lọ sí ìpínlẹ̀ Kano. Bó tilẹ̀ jẹ́ wípé gómìnà ìpínlẹ̀ Kano ní Abdullahi Ganduje ti kọ́kọ́ pagi ìkìlọ̀ tẹ́lẹ̀ rí fún ààrẹ Muhammadu Buhari pé bàbá, ẹ̀sùn sẹ́yìn, ẹ̀ má ṣe wá sí ìpínlẹ̀ Kano. Àmọ́ bàbá kọ̀, ń bàbá lọ. Kódà gómìnà náà padà wá sọ wípé òun ṣetán láti pé ètò ààbò wà lágbègbè náà. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn àwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ sí ní sòkò, wọ́n ń sòkúta, wọ́n pé ààrẹ Buhari, èyí tẹ̀sí náà tó lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pé èyí ló wáyé látàrí bí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ti ṣe kọ̀ láti ṣe àfikún sí iye ìgbàlẹ̀ tí wọ́n yóò máa náwó náírà tẹ́lẹ̀ rí.
Àmọ́ lọ́gán tí báǹkì náà fi ọjọ́ 10 kún láàrẹ Muhammadu Buhari gbà pé ó já òun lọ sí ìpínlẹ̀ Kano, ó yẹ kó ti dáríjì òun bẹ̀. Àmọ́ àwọn ọ̀dọ́ ò dáríjì bàbá. Àwọn ọ̀dọ́ náà bínú, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀kò lu ọkọ̀ òfurufú èyí tún gbé ààrẹ Muhammadu Buhari lọ sí ìpínlẹ̀ Kano. Ẹ wò ó, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀rọ yẹn, ó wà nínú ìwé ìròyìn Punch láàárọ̀ tòní, ó tún wà nínú ìwé ìròyìn Platform Times pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn míì èyí tó wà lóde o. Ó yá, ẹjẹ́ mọ̀ míì bákan náà láàárọ̀ yìí tó ń pe àwọn kan láti orílẹ̀-èdè Bìrìtìkó tọ̀hún ti orílẹ̀-èdè míì láti òkè òkun nílẹ̀ yìí gan ni wọn ò fẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà, àgàgà ètò ààbò nílẹ̀ yìí, kó padà wá àbí kó dúró digbí lórílẹ̀-èdè Nàìjíríà o. Ààrẹ Muhammadu Buhari sọ wípé ṣẹ́rí àwọn kan wà tẹ́ pé wọ́n wà lókè òkun láwọn ìlú míì tẹ́ pé àwọn ò gbọdọ̀ dárúkọ wọn, àmọ́ àwọn gan ni wọn ò fẹ́ kí ètò ààbò lórílẹ̀ Nàìjíríà kó padà dúró digbí. Kódà àwọn ni wọ́n ń ṣàkóbá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò èyí tó ń padà mẹ́ẹ̀ tó sì ń padà ń forí ṣọpọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Muhammadu Buhari sọ̀rọ̀ yìí jáde ní ìgbà tó lọ sí ìpínlẹ̀ Kano lánàá lánàá, níbi tí lọ rèé bẹ̀rẹ̀ sí ní ṣíṣọ lójú àwọn iṣẹ́ àkànṣe ńlá kan bẹ̀. Wọ́n pé ààrẹ Buhari ó pé ẹ wò ó, ń bẹ́ẹ̀ bá wò ó dáadáa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí, ẹ ò rí wípé ṣẹ́rí ibi tí a mọ̀ sí Lake Chad èyí tó wà nílẹ̀ yìí, ẹ ó ti mọ̀ ń bẹ̀ wípé àwọn kan wà tí wọn ò fẹ́ kílẹ̀ yìí kó ní ìsinmi látàrí epo lóyè tó rí Nàìjíríà ní. Kódà wọn ò fẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà kó padà wà ní ìgbáyégbádùn. Ó sọ̀rọ̀ náà wípé ṣẹ́rí gómìnà Zulum òun gbé ọ̀pọ̀lọpọ̀ òṣùbà kalẹ̀ láì fún yín látàrí iṣẹ́ ribiribi èyí tẹ́ ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Ó ní pé láti ìgbà tóun ti padà wà nípò láti ọdún 2015, òun mọ̀ wípé àwọn ìjọba ìbílẹ̀ bíi mẹ́rin nìkan ló wà lábẹ́ ti ìjọba ìpínlẹ̀ náà, àmọ́ àwọn yòókù ń bẹ ó wà lọ́wọ́ àwọn Boko Haram ni. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti gbẹ gbogbo ẹ̀ pátápátá lọ́wọ́ àwọn Boko Haram. Ó pé sẹ́rí ìpínlẹ̀ Borno náà ló jẹ́ wípé àwọn ti gba gbà báyìí lọ́wọ́ àwọn Boko Haram o. Wọ́n pé ṣẹ̀mí àwọn mọ̀ wípé láti ìpínlẹ̀ Niger, Chad tòun ti Cameroon làwọn ti lọ síbẹ̀ láti lọ rèé wo ìgbáyégbádùn èyí tó wà ńbẹ̀ tòun ti wàhálà àìsétò ààbò èyí táwọn náà kojú bákan náà. Ó pé àmọ́ síbẹ̀síbẹ̀ òun gbóṣùpá kalẹ̀ láì fún gómìnà tí a mọ̀ sí Ganduje látàrí iṣẹ́ ribiribi èyí tó ṣe ní ìpínlẹ̀ Kano tòun ti gómìnà ìpínlẹ̀ Èkó, Kaduna, Katsina tòun ti Kogi bákan náà. Ẹ wò ó, ààrẹ Muhammadu Buhari tó wá padà wá ń tẹ̀wájú, ẹ tètè kọ́ àwọn ọ̀dọ́ yín létò ẹ̀kọ́ kó lè má máa wà èyí tó ń wù káàkiri. Ààrẹ Buhari ó sọ̀rọ̀ púpọ̀. Ẹ wò ó, ó ní pé àwọn tó wá láti òkè òkun, àwọn tó wà lókè òkun, àwọn gan ni wọ́n ò fẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà kó gbadà mórí bọ́ nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsétò ààbò lórílẹ̀-èdè yìí o. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ó wà nínú ìwé ìròyìn Daily Post èyí tó wà lóde o. Ó yá, ẹni tí ń ṣe gómìnà fún ìpínlẹ̀ Benue, ìyẹn Samuel Ortom, ń bẹ̀rẹ̀ sí ní bẹ ààrẹ Muhammadu Buhari báyìí. Wọ́n pé gómìnà náà ló bá bẹ̀rẹ̀ sí ní kúnlẹ̀ tó ń rábàbà ló ń bẹ ààrẹ Muhammadu Buhari tòun ti báǹkì àpapọ̀ nílẹ̀ yìí wípé ẹ jọ̀wọ́, ẹ jìbùrẹ́ awolùgbẹ̀bẹ̀. Kódà òun kí àwọn tó jẹ́ aṣòfin nílẹ̀ wa lẹ́yìn wípé kí wọ́n tètè ṣe àfikún iye ọjọ́ lẹ́yìn táwọn èèyàn yóò fi láǹfààní àti máa gbó tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé kódà ìgbà tí wọn yóò máa náwó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí sí di oṣù kẹfà ọdún tí a wà yìí o. Ó pé èyí pọn dandan látàrí bí àwọn ọmọ Nàìjíríà ti ṣe ń kojú wàhálà tó wọ́n ti dààmú láti pé wọ́n gbowó tuntun náà láwọn báǹkì báǹkì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó pé ṣe rí ìgbésẹ̀ èyí tí báǹkì àpapọ̀ nílẹ̀ ìgbé kalẹ̀ tòun ti ìjọba àpapọ̀ bákan náà láti rẹ̀ wípé owó tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ná tó wo tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí fi sí ìkó ńlẹ̀ láàrin ọjọ́ péréte. Ó ní pé ọjọ́ náà ó kéré jù fáwọn ọmọ Nàìjíríà o. Kódà wàhálà lé ìtànkùjú kò lóǹkà. Kódà ẹnikẹ́ni èyí tó bá wo wàhálà ọ̀hún yóò sá kíjokíjo ni. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀nà kan ṣoṣo láti tètè mórí bọ́ kúrò nínú wàhálà náà ló ní ṣe pẹ̀lú kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kọ́nà kínní ọ̀hún níbẹ̀ lọ sóṣù kẹfà lórí Nàìjíríà kí nǹkan lè dá ń bẹ̀ o. Ẹ wò ó, ẹni tí ń ṣe gómìnà fún ìpínlẹ̀ Benue, Samuel Ortom, Ń bẹ̀rẹ̀ sí ní bẹ ààrẹ Muhammadu Buhari pé bàbá, ẹ jọ̀ọ́, ẹ nà kíyàn ọ̀hún lọ sóṣù kẹfà káwọn ọmọ Nàìjíríà kó lè máa rówó gbà, torí pọ̀pọ̀lọpọ̀ báǹkì lọ́wọ́lọ́wọ́ báyìí wọn ò rówó dà síta o. Ó yá, ẹ jẹ́ lọ sí ọ̀dọ̀ Huriwa níbi tó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí wípé àìsówó lórí Nàìjíríà ló máa ṣeé ṣe kó padà fa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsétò ààbò lórí Nàìjíríà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ Huriwa, ìyẹn Emmanuel Onwubiko, ló ń padà wá ń sọ̀rọ̀ náà jáde wípé ṣẹ̀rẹ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà tòun ti gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, gbogbo ìgbésẹ̀ èyí tó ń gbé ló ṣe àfihàn wípé gbogbo kìíní ọ̀hún ó ń sọrí máa pátá ni. Bẹ́ẹ̀ sì rèé, ó ṣeé ṣe kó má lè fìdí múlẹ̀ tàbí kó jẹ́ káwọn ọmọ Nàìjíríà wà ní ìgbáyégbádùn o. Ó gbogbo wa la nílò láti mọ̀ wípé ṣẹ̀rí ẹnikẹ́ni èyí tó bá fẹ́ jẹ gómìnà fún báǹkì àpapọ̀ ló nílò láti lè pàṣẹ fún ara rẹ̀. Àmọ́ ó ní jọjọ wípé ṣẹ̀rí Emmanuel Emefiele, ó jẹ́ wípé gbogbo ìwà tó ń wù ló ń ṣe àfihàn páwọn kan wà lẹ́yìn rẹ̀ lẹ́yìn tí wọ́n lo ọgbọ́n òṣèlú láti máa dàbàrú orílẹ̀-èdè Nàìjíríà. Huriwa wọ́n tẹ̀wájú wípé gbogbo ìgbésẹ̀ èyí tí wọ́n ń gbé ló ń padà wá ní àwọn ọmọ Nàìjíríà lára, kódà ó sì ń fa wàhálà àìsówó nílẹ̀ yìí. Ó pé kódà bọ̀ bá tètè gbé ìgbésẹ̀, nǹkan ò lè ṣẹnure lórí Nàìjíríà o. Àwọn ẹgbẹ́ náà tún tẹ̀wájú wípé àwọn báǹkì báǹkì lórí Nàìjíríà ni wọn ò rówó tuntun ọ̀hún dà síta, kódà owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí gan wọn ò láǹfààní láti kó fáwọn èèyàn. Èyí wá túmọ̀ sí wípé àwọn ọmọ Nàìjíríà ni wọn ò lówó láti ná síta. Bẹ́ẹ̀ sì rèé, owó ń bẹ ní báǹkì tó sì ń ṣẹ́jú sí wọn tako tako. Wọ́n tẹ̀wájú wípé gbogbo èyí ló wáyé. Bẹ́ẹ̀ sì rèé, gómìnà fún báǹkì àpapọ̀ náà ń gbé ìgbésẹ̀ náà, bó tilẹ̀ jẹ́ wípé àjọ DSS ń lé káàkiri, ó sá lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà, ó tún padà wá nílẹ̀ yìí. Wọ́n pé kódà ó tún kojú àwọn ẹjọ́ kan nílẹ̀ Amẹ́ríkà o. Ẹ wò ó, òun wúbi kò sọ̀rọ̀, ó ń pe ṣẹ́rí náírà tuntun èyí tó ṣe tẹ̀ síta yìí, ó mú ayé nira fáwọn ọmọ Nàìjíríà ni. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ òótọ́ rọ̀ èyí tó wà níbẹ̀, ẹ mú ìwé Daily Post èyí tó wà lóde o. Ó yá, láàárọ̀ yìí, ẹ já lọ sí ọ̀dọ̀ mínísítà tẹ́lẹ̀ rí fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú epo nílẹ̀ yìí o, ìyẹn Diezani Alison Madueke, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí. Ńbẹ̀ ó padà wọ́ àjọ EFCC tó ń ti ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tuurutu lọ sí ilé ẹjọ́ wípé òun ò ṣetán láti bẹ̀rẹ̀ sí ní kó ohun ní òun fún ẹ̀yìn kẹlọ́ bẹ̀rẹ̀ sí ní tà. Ọlọ́run má jẹ́, òun ò kì í ṣe àkótìlétà. Ńbẹ̀ sì rèé, ẹ̀yin ò lè wá kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa kólé òun ta. Alison Madueke ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yìí fún ìjọba àpapọ̀ lórí Nàìjíríà. Ó pé ohun tó bá jẹ́ tẹni òun náà ní tẹni, ẹnikẹ́ni ò lè wá gbà mọ́ òun lọ́wọ́, òun gbọ́ lòun ní ohun kan ní òun. Ó bẹ̀rẹ̀ sí ní sọ fún ilé ẹjọ́ wípé ẹ wò ó, òun fẹ́ kẹ́ tètè wọ́gi lé ìgbẹ́jọ́ kan léyìí tí wọ́n gbé kalẹ̀ lọ́dún tó kọjá wípé kó bẹ̀rẹ̀ sí ní kó ohun ní òun èyí tí òun ní nílẹ̀ yìí kó bẹ̀rẹ̀ sí ní lọ máa tà á. Tẹ̀ bá gbàgbé, gbogbo ohun tí ó jẹ́ ti Alison Madueke náà ní ẹjọ́ EFCC sọ pé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní tà láti ọjọ́ kẹsàn-án oṣù tí a wà yìí. Àmọ́ ṣẹ́rí mínísítà náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ló bá gbé ìgbẹ́jọ́ kan lọ sí ilé ẹjọ́ láti ọjọ́ kẹfà oṣù kìíní tí a wà yìí láti ọwọ́ agbẹjọ́rò rẹ̀ tí a mọ̀ sí Justice Inyang Ekwo wípé ẹ wò ó, ilé ẹjọ́, ẹ tètè wọ́gilé ìgbẹ́jọ́ èyí tí wọ́n gbé kalẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wípé kó bẹ̀rẹ̀ sí ní gbà nǹkan ní òun lọ́wọ́ òun. Ábà èyí ṣe ń gbọ́ tí ń ṣerú ẹ̀, òun ò tí ì gbọ́ rí rárá àti rárá. Ẹ̀ wá gbọ́ tuntun, ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, ǹjẹ́ jẹ́mọ̀ wípé wọn ò gbà wọ́n láàyè láti wí nǹkan kan nílé ẹjọ́? Kódà ohun òmùgbà tí ìjọba àpapọ̀ tó ń ti àjọ EFCC tó padà gbọ́rọ̀ náà lọ ilé ẹjọ́, tó fi bẹ̀rẹ̀, tó fi pa, tó sì fi kún, òun ò gbọ́n kankan bẹ̀ o. Ṣẹ̀fẹ́ gbọ́, lẹ́yìn tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n gbóhùn ilé ẹjọ́, ilé ẹjọ́ bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìgbẹ́jọ́ lẹ́nu àwọn tó jẹ́ ìjọba àpapọ̀ tó ń ti àjọ EFCC. Àmọ́ òun kọ́, wọn tiẹ̀ pè òun Kódà wọn ò gbọ́ nǹkan kan lẹ́nu òun. Fún ìdí èyí, òun fẹ́ jẹ́ kó mọ̀ wípé lábẹ́ òfin ó yẹ kí wọ́n gbọ́ tòun náà ń bẹ̀ sí rèé kó fàyè sílẹ̀ kóun náà sọ̀rọ̀. Fún ìdí èyí ńkọ́, ìjọba àpapọ̀, àjọ EFCC, wọn ò láǹfààní láti bẹ̀rẹ̀ sí ní máa ta ohun ní òun. Ẹ wò ó, ẹ fún un ní èmi sílẹ̀, ẹ̀yin kọlẹ̀ ní ẹ fún mi láǹfààní láti sọ̀rọ̀ ní ilé ẹjọ́. Ta ló ń sọ bẹ́ẹ̀? Diezani Alison Madueke, mínísítà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí fepo lórílẹ̀‐èdè Nàìjíríà, ló bẹ̀rẹ̀ sí ní sọ bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀ lórí Nàìjíríà. Ẹ wò ó, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ó ń bẹ láàrọ̀ yìí nínú ìwé ìròyìn Punch. Ó dá ẹjẹ́ tó lọ báyìí sí ìpínlẹ̀ Rivers, níbi tí orí ti padà kó ọmọ òye sí ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú tá a mọ̀ sí Social Democratic Party, PDP, ní ìpínlẹ̀ Rivers yọ, ẹni tí a mọ̀ sí Senator Magnus Ngei Abe, lè tó pé orí ti padà kó yọ lẹ́yìn ìgbà tí àwọn kan ṣàdédé lọ ṣe ìkọlù sí ní ibi tí ó ti bẹ̀rẹ̀ sí ní bọ́ta, bẹ̀rẹ̀ sí ní ṣe ìpolongo wípé ẹ wá dìbò fóun. Àgbọ́ wípé agbègbè kan tí a mọ̀ sí Akinima, èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Ahoada ní ìpínlẹ̀ náà, ló ti bẹ̀rẹ̀ sí ní pariwo síta wípé ẹ̀yin èèyàn, ẹ má bọ̀, ẹ wá dìbò fún mi. Àmọ́ wípé lọ́gán ní àkókò tó wà ní ìjọba ìbílẹ̀ náà láti bẹ̀rẹ̀ sí ní polongo ètò ìdìbò, làwọn àtìláàwí kan ṣàdédé ṣe ìkọlù síbẹ̀ sí níbẹ̀ o. Wọ́n pinnu fọ́nrán kan èyí tí ẹgbẹ́ òṣèlú náà padà wá ń fi léde lọ́ṣẹ̀ àfihàn ń bá àwọn èèyàn ti ṣe bẹ̀rẹ̀ sí ní sá àsálà fẹ́ẹ̀mí ara wọn lẹ́yìn ìgbà táwọn àtìláàwí agbébọn náà tí wọ́n ṣàdédé ya wọ agbègbè náà o. Wọ́n pe níṣe ni wọ́n kọ́kọ́ fi ọkọ̀ bíi méjì kan di ojúnà fáwọn èèyàn láti má ṣe kọjá. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló bẹ̀rẹ̀ sí ní sá kígbà òkúbò fẹ́mi ara rẹ̀. Ẹni tí ń ṣe ọmọ yìí náà wá ń padà wọ́n sọ̀rọ̀ wípé ẹ wò ó, ṣèbí àwọn kan wà wọ́n ti lo ìgbà fún ní ọdún 7 sòun ti díẹ̀ sókè, ẹnikẹ́ni ò sì yìnbọn fún wọn bẹ́ẹ̀. Èyí ṣe tẹ́pẹ́ ìgbà tòun gan lọ́mọ abẹ̀ sí ní wọ́n máa yìnbọn. Ẹ wò ó, àsìkò ìjọba wárawáláwà òun á ṣe ìjọba kẹ́dà sí rèé, orí ti padà wá kó òun yọ lẹ́ẹ̀kan sí. Àmọ́ síbẹ̀síbẹ̀ ọmọ yìí náà kọ̀ láti sọ bóyá ẹgbẹ́ òṣèlú báyìí àbí míì gan ló mọ̀ nípa bó ti ṣe wá ṣe ìkọlù sí. Àmọ́ síbẹ̀síbẹ̀ orí padà kó ọmọ òye sípò gómìnà lábẹ́ òṣèlú SDP ní ìpínlẹ̀ Rivers, ìyẹn Senator Magnus Ngei Abe, yọ báyìí lọ́wọ́ àwọn agbanipa èyí tó fẹ́ gbé ẹ̀mí rẹ̀ légbodò ní ìpínlẹ̀ Rivers. Ọ̀yá, ẹja kọjá báyìí lọ sí ìpínlẹ̀ Èkó, níbi tó ti pé wàhálà ti padà bẹ́lẹ̀ ńbẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí àwọn ọmọ gànfẹ́ kan tí wọ́n ṣàdédé lọ dí ilé ẹ̀kọ́ kan pa. Ilé ẹ̀kọ́ yìí la mọ̀ sí ilé ẹ̀kọ́ aládàáni tí a tó ń pè ní Shalom Group of Schools, èyí tó wà ní Bàrúwá ní Ìpájà ní ìpínlẹ̀ Èkó. Wọ́n pé ṣe wá gbọ́, àwọn ọmọ gọ̀fẹ́ tá à ń sọ yìí wọ́n mà tó 40 níye. Ó pé kódà pẹ̀lú ìwà yìí tó wù yìí kò wá jẹ́ káwọn akẹ́kọ̀ọ́ lè kẹ́kọ̀ọ́ ńjọ́ náà. Níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kó gbọ́n lọlé. Kódà àwọn míì ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ sáwọn ilé tó jẹ́ ti olùkọ́ wọn láti lọ rèé sùn bẹ́ẹ̀. Èmi ò gbọ́ rí wípé àwọn ọmọ gọ̀fẹ́ wọn yóò lọ sí ilé ẹ̀kọ́ láti lọ máa rèé fa wàhálà ń bẹ̀ lórí ní ìpínlẹ̀ tí tó ní òfin bẹ́ẹ̀ tó sì tún ní ìjọba nílẹ̀ yìí o. Mọ̀ pé ẹnìkan tó jẹ́ ọ̀gá àgbà fún ilé ẹ̀kọ́ náà, ìyẹn arábìnrin Adédayọ̀ Ọ̀dẹ́ka, padà ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí ó yà wọ́n lẹ́nu púpọ̀ púpọ̀ wípé àwọn kan lẹ́yìn tí wọ́n jẹ́ ọmọ gànfẹ́ tí adarí wọn kan jẹ́ Káká ni ó ṣàdédé wá ńbẹ̀ ló bá pé òun ti gba ìwé láti ilé ẹjọ́ wípé ilẹ̀ tẹ̀ ń wò yìí òun gangan lòun ní, kódà ilẹ̀ yìí ilẹ̀ mọ̀lẹ́bí àwọn ni, dọ́dọ́gbọ̀n ní fáwọn láti gbà á padà. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà ń bá pé ó dá mú ìwé ọ̀hún jáde, ṣe ni wọ́n kọ̀ láti mú ìwé náà jáde o. Àmọ́ ní ìgbà tí ọ̀gá àgbà Ọ̀dẹ́kà yóò máa sọ̀rọ̀, tí ń ṣe ọ̀gá àgbà fún ilé ẹ̀kọ́ náà, ó pé ṣe rí ìjọba àpapọ̀ ní ọdún 1992 ni wọ́n fún àwọn nílẹ̀ tá à ń sọ yìí ńbẹ̀. Láti ìgbà náà làwọn ti kọ́ ilé ẹ̀kọ́ náà sí, táwọn sì ti bẹ̀rẹ̀ sí ní máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ lágbègbè náà. Ó kéré jù sí 30 ọdún làwọn akẹ́kọ̀ọ́ ti ń wọlé tó sì ti ń jáde kúrò ní ilé ẹ̀kọ́ náà o. Wọ́n pé ó wá yà wọ́n lẹ́nu púpọ̀ púpọ̀ Páwọn ọmọ nílẹ̀ èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ni wọn ò ní jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ gbádùn, tó sì bẹ̀rẹ̀ sí ní máa fa wàhálà lágbègbè náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fúnlé ẹ̀kọ́ ló pé ṣẹ́gi ní ọjọ́ Sátidé làwọn àti láàrin náà tí wọ́n tó 40 níye tá a mọ̀ sí ọmọ nílẹ̀ lọ́ṣàdédé ya wọ ilé ẹ̀kọ́ náà. Wọ́n pé àkọ́kọ́ náà, wọ́n kọ́ wó fẹ́ǹsì èyí tó wà ń bẹ̀ lulẹ̀. Lẹ́ẹ̀kejì, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa kọ́ àwọn yàrá kan sí orí fíìdì níbi tí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ti ń gbá bọ́ọ̀lù. Wọ́n ní pé lẹ́yìn rẹ̀ yìí ń kán níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí máa lé àwọn akẹ́kọ̀ọ́ jáde kúrò nínú inú ilé ibi tó ń sùn sí, tó pé ilé ẹ̀kọ́ ọ̀hún ó tún ní ilé ìgbé bákan náà. Wọ́n pé èyí làwọn lọ sọ fáwọn ọlọ́pàá, àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn ọlọ́pàá ọ̀hún wípé ẹ wò ó, kò sóhun tí àwọn lè ṣe sí, ẹ lọ yanjú rẹ̀ láàrin ara yín. Ẹ wò ó, èyí gan ló ń pé ìròyìn ò tá fojúbà o. Àwọn kan lè tó wà lágbègbè náà lọ pé ó jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ èyí tó yẹ kó wà nílé ẹ̀kọ́ ló jẹ́ pé wọn yóò bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo fún ẹ̀mí ara wọn báyìí látàrí ìdààmú tó ń ti ìbẹ̀rù bójó wípé àwọn ọmọ nílẹ̀ ń bọ̀ ńbẹ̀, wọ́n ń bọ̀ nílé ẹ̀kọ́ láti bẹ̀rẹ̀ sí máa lé wọn kúrò nílé ẹ̀kọ́ o. Kódà akẹ́kọ̀ọ́ kan náà tún sọ̀rọ̀, ó pé ẹ wò ó, ó bọ̀ òun lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ báwọn ò ní láǹfààní láti máa kẹ́kọ̀ọ́ fún ìgbà díẹ̀. Kódà àwọn ò tí ì mọ̀gbà èyí táwọn yóò wọlé padà sí ilé ẹ̀kọ́ náà látàrí wàhálà èyí táwọn ọmọ nílẹ̀ ń bá ilé ẹ̀kọ́ àwọn fà. Wọ́n pé àmọ́ ilé ẹ̀kọ́ náà ló yẹ pé láìpẹ́ yìí wọn yóò ṣe ìdánwò JAMB tó wọ́n ti ìdánwò tí a mọ̀ sí WAEC àtàwọn míì tẹ́lẹ̀ kìíní ọ̀hún yóò sì ṣàkóbá èyí tó pọ̀ púpọ̀ fún wọn bẹ́ẹ̀ o. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ níye tó ń padà wá pé ṣẹ́rí ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá agbẹnusọ ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Benjamin Hundeyin, òun náà padà wá ń sọ̀rọ̀. Ó pé ẹ wò ó, kóun má pààrọ̀ fún yín, ẹ jẹ́ káwọn ilé ẹ̀kọ́ náà àtàwọn ọmọ nílẹ̀ kọ́ lọ yanjú ẹ̀ láàrin ara wọn. Àmọ́ ohun tó wà ń bí òun ni wípé àwọn akẹ́kọ̀ọ́ ti padà sá kúrò nílé ẹ̀kọ́ bẹ́ẹ̀, wọ́n sá kìjòkìjò, àwọn òbí bẹ̀rẹ̀ sí máa mú wọn, kódà àwọn míì bẹ̀rẹ̀ sí máa sùn lé àwọn tó jẹ́ olùkọ́ wọn. Àwọn ọmọ nílẹ̀ wọ́n gba ilé ẹ̀kọ́ lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ tó ń tàwọn tó ní ẹlọ́mú jáde láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Punch. Ó pọ̀ ń bẹ̀, kódà nọ̀lọ̀nọ̀lọ̀ báyìí lógún bẹ̀ láti kà. Ọ̀yá, ẹ jẹ́ lọ bákan náà lọ sí ìlú Ọ̀yọ́ níbi tí àwọn bíi mẹ́ta kan èyí tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń ṣọ́ ìlú ti ṣàdédé fi tìpátìpá tó ń ti ìkúùkù ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú arábìnrin kan bẹ̀ o. Ẹ wò ó, iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́mà ti ṣe ribiribi báyìí láti fọwọ́ òfin mú àwọn ọkùnrin bíi mẹ́ta kan tí wọ́n jẹ́ òṣìṣẹ́ tí wọ́n sì ń ṣe ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ló ṣàdédé rálì arábìnrin kan, wọ́n sì ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú rẹ̀ ńbẹ̀ o. Wọ́n pé èyí ló wáyé lágbègbè tí a mọ̀ sí Ẹlẹ́yẹlé ní ìgbà tí wọ́n ṣàdédé rí arábìnrin kan èyí tí wọ́n lọ kí ọ̀rẹ́ rẹ̀ kan lágbègbè kan tí a mọ̀ sí Alákíá ní ìlú Ìbàdàn. Wọ́n pé ní dédé aago 9 alẹ́ lárábìnrin ọ̀hún débẹ̀, àmọ́ lẹ́yìn ìgbà tí àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò náà èyí tí wọ́n ń ṣọ́ ìlú náà tá a mọ̀ sí ọdẹ tí wọ́n ṣàdédé arábìnrin náà lọ́ṣàdé dàdúró tó gba fóònù rẹ̀ tó sì gba àwọn nǹkan míì lọ́wọ́ rẹ̀ bákan náà, wọ́n sì dàdúró tí di aago 1 òru bákan náà. Wọ́n pé ní ìgbà tó di jọ́ kejì tí wọ́n ti dàdúró de aago 1 òru ló bá bẹ̀rẹ̀ sí ní ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú rẹ̀. Wọ́n pe ṣẹ̀rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ààbò ní ìlú yìí ni wọ́n ṣe yùkẹ́yùkẹ́ pẹ̀lú rẹ̀ lọ́nà tí ò tọ́ lẹ́sẹsẹ. Wọ́n pe odidi wákàtí 4 gbáko làwọn arákùnrin yìí fi ṣe yùkẹ́yùkẹ́ pẹ̀lú rẹ̀. Kódà wọ́n tún gbé ìbọn dání pé ń bò bá dìde ń bẹ̀ àbí bò pàpàrìwò ń bẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn yìnbọn fún ẹ. Wọ́n pé kódà wọ́n gba fóònù kan lára arábìnrin náà pẹ̀lú àwọn nǹkan míì bákan náà. Ẹ wò ó, ọwọ́ bà wọ́n, kódà òṣèré wọn ti tú. Àwọn òṣìṣẹ́ elétò ààbò mẹ́ta tí wọ́n ṣe ìlú wọ́n padà lọ ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọdébìnrin kan ní ìlú Ọ̀yọ́. Kọ́lọ̀ makowayọ̀ ń bẹ̀ ní ẹjẹ́ tẹ̀wájú lọ sókè lọ́nà tabalọ̀ tababọ̀. Ẹ wá gbọ́ abala lónìí nínú ìtàn.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì.
Làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ń ṣẹlẹ̀ lẹ́yìn o.
Ẹ káàbọ̀ padà. Á ti wà labalábọ̀ báyìí, abala bíi ta ti mú wá fún yín àwọn tó ṣẹlẹ̀ láìyájọ́ òní. Onígan ní ọjọ́ 31 oṣù kìíní ọdún 23. Kí làwọn tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí nígbà kan rí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló ti ṣẹlẹ̀ táwọn míì tí wọn ò sì lè rántí mọ́. Àmọ́ ẹ jẹ́ bẹ̀rẹ̀ báyìí. Wọ́n pé ní ọdún 1865, ṣẹ́rí Ilé Ìgbìmọ̀ Aṣòfin èyí tí a mọ̀ sí Congress ni wọ́n ṣàdédé jókòó wípé ó dáa, àwọn fẹ́ ṣe kí ni, àwọn fẹ́ dìbò. Wọ́n pé wọ́n dìbò kan, bẹ́ẹ̀ sì rèé, èèyàn tó pọ̀ ló dìbò náà láti tún òfin kan tò, wípé àwọn tí òfin náà àwọn tún tò, kò sí òwò ẹrú mọ́ ní ilẹ̀ Amẹ́ríkà o. Wọ́n pé ṣẹ́rí òwò ẹrú yìí lọ́sẹ̀ sọ pé ó dáa, àwọn ò fẹ́ gbọ́ wípé ẹnikẹ́ni wọ́n ṣòwò ẹrú mọ́. Ọdún 1865 lọ́wọ́ gilé kìíní ọ̀hún. Wọ́n pé bákan náà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ọ̀gá àgbà kan tí a mọ̀ sí Robert E. Lee ló padà pè ní ọ̀gágun èyí tí yóò rí sí àwọn ológun èyí tí wọ́n ń ja ogun abẹ́lé kan lọ́dún 1865. Bákan náà, àwọn kan ti ṣẹlẹ̀ sẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí táwọn ẹlòmíì ò tiẹ̀ lè rántí mọ́, tó pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nínú ìtàn. Ó dá bákan náà, wọ́n pe ṣeré ọ̀gá àgbà kan ní tí a mọ̀ sí Frederick Paulus ló jẹ́ pé ní ọdún 1943 ló Ṣàdé sọ wípé ẹ wò ó, òun ò jà mọ́, òun jọ̀wọ́ ọ̀bọ̀n lẹ̀, òun àti orílẹ̀-èdè òun àwọn ò jà mọ́, pé ńṣe ni ó jọ̀wọ́ ọ̀bọ̀n lẹ̀ fún àwọn kan tí a mọ̀ sí Soviet, wípé òun ò jà mọ́, ẹ wò ó, òun gbébọn lẹ̀, òun ò jagun mọ́. Wọ́n pé ní ọdún 1950 bákan náà, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà kan tẹ́lẹ̀ rí tí a mọ̀ sí Harry Truman ló pé ẹ wò ó, ṣẹ́rí bọ́ǹbù kan, ẹ òun sọ pé òun fara pé tá a mọ̀ sí hydrogen bomb, inú òun dùn láti sọ fún mi pé òun faramọ́ láti máa lò ó àbí láti máa ṣe àgbékalẹ̀ rẹ̀ àbí láti máa ṣe àgbélẹ̀rọ bọ́ǹbù náà. Ọdún 1950 ni ààrẹ náà ni ó bọ́ta láti wá sọ fún àwọn èèyàn bẹ́ẹ̀. Bákan náà, wọ́n pé ní ọdún 1985, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ààrẹ orílẹ̀-èdè South Africa ojàre tá a mọ̀ sí PW Botha, ó pé òun ṣetán láti fún Nelson Mandela láàyè láti kúrò lọ́gbà ẹ̀wọ̀n àbí láti máa lọ, bó bá lè sọ wípé òun ò lọ́wọ́ sí ìjàkú akátá kan tàbí ìdààmú kan èyí tó wáyé nílẹ̀ South Africa. A mọ̀ wípé nígbà náà ọ̀pọ̀lọpọ̀ ogun ló ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè South Africa látàrí pé wọ́n fẹ́ gbòmìnira ń bẹ̀. Wọ́n pé ní ọdún 1985 ní ààrẹ tẹ́lẹ̀ rí náà tí a mọ̀ sí PW Botha ó sọ fún ẹni tí ń ṣe Nelson Mandela tó náà gbà kan jàre tẹ́lẹ̀ ní orílẹ̀-èdè South Africa pé òun yóò filẹ̀ kúrò lọ́gbà ẹ̀wọ̀n. Ó yá, ẹjẹ́ tó wọ ohun tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ rí nínú ìtàn. Wọ́n pé ilẹ̀ kan tí a mọ̀ sí àwọn orílẹ̀-èdè kan tí a mọ̀ sí Myanmar ní ọdún 2011 ló kọ́kọ́ yọ ààrẹ, bẹ́ẹ̀ sì rí tó tún yan àwọn tó jẹ́ aṣòfin nílẹ̀ náà fún ìgbà àkọ́kọ́. Wọ́n pé àwọn aṣòfin ní ìgbà àkọ́kọ́ ni wọ́n yàn bẹ́ẹ̀ lọ́dún 2011. Èyí ló ṣe àfihàn wípé ilẹ̀ náà ni wọ́n ṣẹ̀ ń tẹ̀síwájú lọ sínú ìṣèjọba tí a mọ̀ sí ìṣèjọba àwarawa. Ó dà bákan náà, wọ́n pé ní ọdún 2000, ọkọ̀ bàálù kan tí a mọ̀ sí Alaska ni wọ́n ṣàdédé rọ́lu odò ńlá kan, tó sì jẹ́ pé èèyàn tí ó tó bí 261, 261 níye, lẹ́yìn pé wọ́n padà bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ó dà ní ọdún 1996, wọ́n pé ìdúgbàmù kan wáyé nílẹ̀ Sri Lanka tí ó sì padà pa èèyàn tó tó bí 91 níye. Kọ́lọ̀ ń ṣàmùwá ń bẹ̀ tó pé àwọn kan ń béèrè pé àwọn fẹ́ lọ lọ́tọ̀, àwọn ò sì fẹ́ dúró mọ́, òun ló padà ń fa wàhálà náà.
Ó dà bákan náà, ẹ jẹ́ ká tún mú ohun tó ṣẹlẹ̀ wá fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Wọ́n pé ní ọdún 1865, orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n pé àwọn ṣe àtúntò òfin kan nílẹ̀ náà. Bẹ́ẹ̀ sì rèé, àwọn wọ́gi lé wípé ẹnikẹ́ni ò tún gbọ́dọ̀ ṣe òwò ẹrú mọ́. Wọ́n pé wọ́n padà wá bẹ̀rẹ̀ sí máa lo òfin yìí ní ọjọ́ 6 oṣù kejìlá ọdún 1865 bákan náà. Àmọ́ láyájọ́ òní ni wọ́n ṣòfin yẹn. Àmọ́ ní ìgbà tó di ọjọ́ 6 oṣù kejìlá ọdún 1865 ní òfin yẹn bẹ̀rẹ̀ sí ní múlẹ̀ ní orílẹ̀-èdè tá à ń sọ yìí. Kọ́lọ́n wá ṣàánú wá ń bẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ tílẹ̀ ti fi fà mu. Kódà sì rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ láyè yìí tẹ́ pé kódà kò sínú ìtàn mọ́. Kọ́lọ́n wá ṣàánú wá ń bẹ̀ ní díẹ̀ rèé nínú àyájọ́ òní nínú ìtàn. Ẹjá tẹ̀síwájú, ká lọ sókè lọ́hùn náà, ká lọ kábọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, á ti wà lábala ibi tá a ti bẹ̀rẹ̀ sí ní yànnà àwọn òyìn wá fún yín. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la mú wá fún yín láàárọ̀ tòní. A ti ka àwọn ọ̀gán ìròyìn kan fún yín, bẹ́ẹ̀ sì rèé, àkókò rèé láti bẹ̀rẹ̀ sí ní yànnà ẹ̀. Ibẹ̀ gan láti máa pàbí tá a sì bẹ̀rẹ̀ sí máa ya àbìdún ètò wà bẹ́ẹ̀. Ẹ̀yin tí ẹ ti tẹ̀lé wa, ẹ ti Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, ẹ like ẹ, share rẹ̀, ẹ bí tó dà, ẹ tún pín fáwọn míì. Ẹ lórí ti Facebook, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àkọ́kọ́ ìròyìn tó wà níbí ló ní ṣe pẹ̀lú bí àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Kano bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ sí ní sọ òkò òkúta ńláńlá lu ààrẹ Muhammadu Buhari. Wọ́n pé inú ṣọ́pà láàrẹ Muhammadu Buhari wà, ẹ pé ṣọ́pà ọ̀hún sì ń lọ sókè, àmọ́ àwọn ọ̀dọ́ yìí bẹ̀rẹ̀ sí ní sọ òkúta ọ̀hún sókè sókè pé láyé ń bí bàbá òkú ìgbòkò yìí gbọ́dọ̀ bà yín. Wọ́n ní tá bá wo ilẹ̀ ńlẹ̀ ní gbogbo agbègbè tó ti ń sọ òkúta náà, òkúta ọ̀hún wá pọ̀ lọ ṣùbàṣùà. Wọ́n wá sún sẹ́yìn dáadáa fún àwọn òṣìṣẹ́ elétò ààbò kọ́ńbà nu wọn gan wọn. Wọ́n ní òkúta yìí pọ̀ débi pé kò sẹ́nikẹ́ni tó lè súnmọ́ àwọn ọ̀dọ́ tá à ń sọ yìí. Ẹ jẹ́ n gé fún yín láwẹ́láwẹ́. Ní ìjẹta mú ìwà fún yín pé gómìnà ìpínlẹ̀ Kano àbíjọ Sátidé pé gómìnà ìpínlẹ̀ Kano ìyẹn Ganduje ó sọ fún ààrẹ Buhari, bàbá ẹ má wulẹ̀ tẹkọ̀ létí wá sí ìpínlẹ̀ Kano tó pé a ò mọ ohun tó máa ṣẹlẹ̀. Àwọn ọ̀dọ́ yìí ń bínú látàrí pé wọ́n ń wo owó ní báǹkì, ó sì mí, wọn ò sì lè kó jáde. Ọ̀pọ̀lọpọ̀ wọn lówó lọ́wọ́, owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò sì lè ná, ebi sì ń pa wọ́n. Wọ́n lá àwọn gbólóhùn wọ̀nyí ni wọ́n sọ fún ààrẹ Buhari. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n sọ fún ààrẹ Buhari tán, ìjọ́ kejì lààrẹ Buhari sọ fún báǹkì àpapọ̀ pé ó yá, ẹ fi ẹ ṣàfikún ọjọ́ 10 sí i. Àmọ́ àwọn ọ̀dọ́ yìí mọ̀ wípé ọjọ́ 10 yóò tó nǹkan kan, kò sì ràn kankan. Bí bá lọ sóde lọ́wọ́lọ́wọ́ báyìí láyé sọ̀rọ̀ fún yín, bí bá lọ́wọ́ wọ àwọn tó ń wa ọkọ̀, owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wà lọ́wọ́ wọn ó tó ìdá 90 ó lé, àwọn ẹgbẹ́ ìdá 99 níye. Tẹ́ bá wọ ọkọ̀ mi, tẹ́ bá fẹ́ fún wakọ̀ mi lówó tuntun, ẹ̀yin lẹ́ máa kọ́ fún lówó tuntun, kò tí ì gbọ́ tuntun ní àárọ̀ ọjọ́ yẹn. Èyí tó ṣàfihàn wípé owó tuntun ọ̀hún ò tí ì, kódà kò tí ì dé pàṣẹ́ǹtì tó tó bíi ìdá 3 lọ́dọ̀ ọmọ Nàìjíríà. Ẹlòmíràn sọ wípé òun ò tí ì fọwọ́ kan owó tuntun tí a mọ̀ sí 200 náírà, èyí tóun sì ti rí ní 1,000 náírà. Ẹ lọ sí àpá àwọn abúlé kọ̀ọ̀kan, Lápá àríwá, mo sọ fún yín tẹ́lẹ̀ pé wọn ò ní báǹkì ń bẹ̀ ni, kò sí báǹkì ń bẹ̀. Báwo ló ń fẹ́ wọn náà tún láwọn àgbègbè tí à ń sọ yìí? Ibi tí o ti sí báǹkì tẹ́gbẹ́ POS ló wà bẹ́ẹ̀, POS ọ̀hún gan-an tó wá wó gbà. Tó bá gbé rọ́ọ̀nù mọ́ pa, ẹ lè pé àwọn tó jẹ́ tó bá jẹ́ akẹ́kọ̀ọ́ tẹ́gbà àbí tẹ́gbà àwọn tẹ́gbọ́n lọ ṣe research ní àwọn bí a bí apá àríwá, wọ́n sọ fún yín, wọn ò ní fojú kan báǹkì lọ́dún kan, ọdún 2, ọdún 3. Wọ́n wá pọ̀ jù, wọ́n ní báǹkì kan bẹ́ẹ̀, microfinance bank ni. Apá abita wà lórí Nàìjíríà, àwọn òfin yìí sì ń ṣàkóbá fún ìdàgbàsókè orílẹ̀ Nàìjíríà. Lórí ìwà sọ wíwá ni pé bàbá ń wo kíní yìí lọ, bàbá ètè gbé ìgbésẹ̀, gbogbo àwọn òfin tó ń gbé kalẹ̀ yìí ó ń ṣàkóbá, ó sì ń mú ìyà jẹ ọmọ Nàìjíríà. Fún àwọn tó bá wọn ti lànà kàwé pé ọba Olúṣẹ́gun Ọbásanjọ́, àwọn sọ wípé a tún nira wa lára ní orílẹ̀ Nàìjíríà. Kódà orílẹ̀ Nàìjíríà tó wá jẹ̀bi tó pé kò sí ìrètí mọ́, tó pé yàtọ̀ sí pé kò sówó, àti pé oúnjẹ ti wọ́n gógó, àti sí kò síná, ìyà ń jẹ àwọn èèyàn. Ó ní pé a tún ṣòfin tó ń mú ayé nira fáwọn èèyàn. Àkọ́kọ́ òun rèé, àìláǹfààní àti náwó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní kí ní yìí ń ṣe àkópá, ó ń ṣe àkóbá èyí tó pọ̀ fún àwọn Nàìjíríà. Apá abita wà lórí Nàìjíríà, àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Katsina, ní ìpínlẹ̀ ibi tí a bí ààrẹ Buhari sí fúnra wọn, wọ́n sọ̀kò fún bàbá bàbá àfẹ́rí yín mọ́. Ní ìpínlẹ̀ Kano kọ́, ẹ lè mọ̀ pé àwọn Haúsá ohun kan ṣoṣo báyìí lọ ni, kò ń pé méjì. Apá abita wà lórí Nàìjíríà o. Wọ́n ní pé ẹni bá ṣe dáadáa á ò wí tiẹ̀ dáadáa, ẹni ò bá ṣe dáadáa ńkọ́, á ò wí tiẹ̀ náà. Orílẹ̀-èdè Nàìjíríà, àfi kí Olódùmarè wá gbà wá kó sì wá ṣàánú wa ni. Wọ́n láwọn kó fi ń pariwo tó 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 ń pẹ́ ẹ jẹ́ káwọn tẹkọ̀ létí káwọn máa lọ. Àwọn olòmíì tó bá kò lórí Nàìjíríà tó bọ́ sí Amẹ́ríkà àbí Bìrìtìkó, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa jó, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa yọ̀ ikú àwọn bọ́. Ẹnì kan tẹ̀ gbà kan pé òun lòun bọ́ lọ́wọ́ Buhari o. Ah, ọ̀rọ̀ yìí délẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la mú wá fún yín láàárọ̀ yìí. Àmú kan wá fún yín wípé àwọn tí kan ní ìpínlẹ̀ Èkó wọ́n lọ ṣe ìkọlù, bẹ́ẹ̀ wọ́n sì di ilé ẹ̀kọ́ pa. Àwọn akẹ́kọ̀ọ́ ń bẹ̀, ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà wọ́n, àwọn òbí bẹ̀rẹ̀ sí wọn mú wọn bẹ̀. Kódà àwọn tẹ́pẹ́ òbí wọn ọ̀nà wọn jìn, àwọn kan wà tẹ́ pé òbí wọn Àbújá ló wà, àwọn kan wà tẹ́ pé Port Harcourt làwọn òbí wọn wà. Ẹ mọ̀ pé àwọn òbí wọn máa ń rí bẹ́ẹ̀ gbà bí ẹṣẹ́ ló gbé wọn lọ. Àmọ́ àwọn akẹ́kọ̀ọ́, àwọn ọmọ máa wà ní ilé ẹ̀kọ́ tá a mọ̀ sí boarding school. Àwọn ọmọ yìí làwọn olùkọ́ bẹ̀rẹ̀ sí máa kó lọ sí ilé tiwọn fúnra wọn láti lọ máa rí tọ́jú wọn bẹ̀. Wọ́n ní pé ilé ẹ̀kọ́ yìí wọ́n di pa lánàá lánàá ni. Wọ́n ní àwọn ọmọ gọ̀fẹ́ bí 40 níye lọ síbẹ̀, wọ́n sì di ilé ẹ̀kọ́ wọn pa. Gbàtẹ́lẹ̀ ẹni tó ní ilé ìwé máa sọ̀rọ̀, ó ní pé ìjọba ọwọ́ ìjọba làwọn ti ralẹ̀. Ọdún 1992 gan ló pé táwọn gbalẹ̀ náà. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n nípa àwọn onílẹ̀ ti dé. Wọ́n ní pé kóòtù fáwọn ní ìwé pé àwọn gan làwọn nílẹ̀. Ó yá mú ìwé jáde, wọn ò rí mú jáde. Kóòtù gan ò pa wọn. Àbí bí kóòtù nígbà tó yẹ bá gbé ọ̀rọ̀ lọ sí ilé ẹjọ́, kóòtù á pèèyàn. Àwọn ò rí ìwé kan láti sọ pé kóòtù pè ẹ́ o. Ó dáa, àwọn ọlọ́pàá tó wá dá sọ̀rọ̀ náà kọ́, wọ́n pé ọ̀rọ̀ ọ̀hún ló ń pè ní civil case, pé kó lọ yanjú ẹ̀ láàrin ara wọn ni. Àkọ́kọ́ ohun tí èmi rí gẹ́gẹ́ bí wàhálà ń bẹ, òun ni àwọn ọmọ kéékèèké tí ẹ̀mí wọn wà nínú ewu lákòókò tí à ń sọ yìí. Àwọn ọmọ kéékèèké ló tiẹ̀ bẹ́ mi jù. Ṣé àwọn tí wọ́n ń fi ẹ̀mí àwọn ọmọ kéékèèké wéwu lórí ilẹ̀? Àwọn ọmọ yìí sì ẹ̀wọ́n máa bà wọ́n nípa ẹ̀yà lọ sí sukùl yẹn jọ́ kí wọ́n nípa àwọn ò lọ, ẹ̀wọ́n máa bà wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lórílẹ̀ Nàìjíríà a kàn ń ṣe bẹ́ẹ̀ ni pé kò sí òfin nílẹ̀ yìí. Àwọn ìgbésẹ̀ kan wà tó pé à ń tẹ̀lé òfin, tó pé àwọn kan ò mọ̀, tó pé àwọn kan sì mọ̀ ni. Àbí tó pé gbogbo ẹ̀ tí wá rí báyìí, àwọn tí wọ́n túbọ̀ da gbogbo ẹ̀rú. Ló fi jẹ́ pé àwọn tó wà lókè bọ́ọ̀ bá tẹ̀lé òfin, àwọn tó wà nísàlẹ̀ náà máa rú òfin bó ṣe wù wọ́n ni. Àwọn ń fi ayé àwọn kéékèèké, àwọn fi ń tẹ káìtì. Nígbà àwọn àti láàrú tó wà ńbẹ̀ bọ́ bá lọ ṣìṣì yìnbọn ńkọ́, àwọn jàǹdùkú 40 tó bá lọ yìnbọn fún àwọn kéékèèké ńkọ́, kí ni iléeṣẹ́ ọlọ́pàá fi máa wí? Àbí báwọn tó nílé ẹ̀kọ́ bá sọ pé bí àwọn fẹ́ kojú ìjà tí wọ́n tó di bó lọ yàgò tàbí táwọn ọmọ kéékèèké wà, ó yẹ ká kókó ní lẹ́ẹ̀mejì. Àwọn ìgbésẹ̀ kan wà tá à ń gbé lórí Nàìjíríà tó pé ọwọ́ Ọlọ́run nìkan ló wà, tó pé á sì máa yà wọ́n lẹ́nu pé ah, Irú wà wo rèé? Kódà wọ́n ní àwọn kan wà bòbá ọ̀pá bòbá ọ̀bùn lẹ́sẹ̀ lórí ọ̀tọ̀ ní ṣe pẹ̀lú ètò ìdìbò. Wọ́n lọ ṣe ìkọlù sọ́mọye gómìnà kan fún gbogbo gómìnà kan ní ìpínlẹ̀ Rivers. Wọ́n ní pé ha, ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ kò lóǹkà. Apá abita wà rèé lórí Nàìjíríà. Ẹ mọ Nàìjíríà, ẹ̀yin àgbààgbà yóò lóye apá abití kìíní ọ̀hún balẹ̀ sí rèé. Báwo ló ṣe kàn ń sọ̀dọ̀ tí ń bọ́ ló balẹ̀ sí lọ́dọ̀ tí ń bẹ̀? Èròǹgbà tí a nílò rẹ̀, ẹ fi ṣọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ ń bẹ̀. Ẹ wò ó, kí n tó máa lọ láàárọ̀ yìí, ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ yín, mo sì dúpẹ́ pọ̀ òkun pátápátá pé ẹ kú iṣẹ́, bẹ́ẹ̀ sì kú àfọmọnìyàn ṣe. Gbogbo yín pátá pé ẹ̀ ń wò wá, ẹ sì ń sọ̀rọ̀ ńbẹ̀, à ń rí o, a sì ń kà á, à ń ṣe pé ẹ àdúpẹ́, a sì dúpẹ́ pọ̀ òkun lọ́wọ́ yín bákan náà. Ó dá èyí tí máa lọ láàárọ̀ yìí, ẹ jẹ́ n dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣiṣẹ́ láàárọ̀ yìí, láti orí àwọn lọ́wọ́ bọ́tìnì wa tó fi dórí àwọn ọ̀gá àgbà pátápátá nílé iṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ wò ó, Sọ́ní Sodiq Abiodun ń relé láàárọ̀ tòní títí àmì tí màá ti ń tàtún máa fi ire tó ń tayọ̀ pàdé. Ire o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.